Yes, Alhamdulillah Rabbil Alamin. Shout out to the birthday man, the birthday boy, the birthday guru, Alhaji Yusuf Maruf Babatunde. Happy birthday to you. Congratulations. Òní lọ́jọ́ bí ẹ o. Haji Yusuf Maruf Babatunde. Ọlọ́jọ́ bí ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀, many happy returns of the day. Amen. Congratulations to you on your day as you are marking your birthday today. Ẹ lé lọ́dún lónìí. Haji Yusuf Maruf Babatunde, ọmọ olówó òdùrú, ọmọ Ọlábíńjọ, ọmọ Abẹ̀bẹ̀joyè nílé olówó òdùrú tiyín. Ẹnu là á mú powó, ẹnu là á mú pòwò, ẹnu là á mú pòdèrè kókò nílé olówó ọmọ Ọlábíńjọ. Ẹ̀yin lọmọ olówó òdùrú, ọmọ Abẹ̀bẹ̀joyè, ọmọ asunkúngbadé. Congratulations to you. Ẹ ní fọjọ́ òní bú sẹ́kún o. Ò ní fọjọ́ òní bú sẹ́kún o, Yusuf Maruf Babatunde. Ò ní fọjọ́ òní ká góńgó. Happy birthday to you once again. Long life with abundance of prosperity. Ìyàwó ẹ ló ní kí n kí ẹ o. Alájà Tèmítọ́pẹ́ Mojísọ́lá Yusuf ló ní kí n máa kí ẹ. Máa jó síbi tó ń ẹ, máa jó síbi tó ń ẹ. Ìgbà tó yáwó lọ́wọ́ bàbá ẹnìkan. Yusuf Maruf Babatunde, máa jó síbi tó ń ẹ. Congratulations once again. Long life and prosperity. Bàbá Wákà ló ń kí yín o. Congratulations.